Olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2023, Chinedu Gbadebo Rhodes-Vivour, ó mà ti lọ́ọ́ ṣe ìpàdé pẹ̀lú ẹbọra Òwu fúnra ẹ̀, ìyún Balógun ìlú Òwu ní Ẹ̀gbáǹtólú ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Bàbá Ìyábọ̀. Ó ti lọ́ọ́ ṣe ìpàdé pẹ̀lú bàbá náà lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó bó ṣe ń bọ̀, tó sì jẹ́ wípé níṣe ìní Chinedu Gbadebo Rhodes-Vivour ń ló lọ gba ìmọ̀ràn àti àdúrà gbà lẹ́nu Ọbásanjọ́ láti kógojá nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó ọdún tó ń bọ̀, èyí tí ó ṣeé ṣe kí ó tún díje dù ní ọdún tí ó ń bọ̀. Ẹ̀rọ ti wípé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Gregory Obi, ló jẹ́ kí òkìkí Gbadebo Rhodes-Vivour kó máa tàn gidigidi lásìkò ètò ìdìbò ọdún 2023, nítorí pé tẹ́lẹ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó jẹ́ pé àwọn ló máa ń jáwé olúborí ní ìpínlẹ̀ Èkó, ńlọpọ̀ èèyàn ti rò pé wọn yóò tún jáwé olúborí nírọ̀rùn lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó tó wáyé ní ọdún 2023. Ṣùgbọ́n ní kété tí Peter Obi tó lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àsìkò ètò ìdìbò ààrẹ mọ́ ìlú Èkó, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì ńlá, ní òkìkí Chinedu Gbadebo Rhodes-Vivour ló máa bẹ̀rẹ̀ sí ní máa kàn, tó sì jẹ́ pé níṣe ni ariwo wá gba ìgboro pé pẹ̀lú bí Peter Obi ṣe lè lu Tinubu tó yẹ̀yẹ́ ẹ̀mí Èkó, á jẹ́ pé olùdíje gómìnà ipò Labour Party, èèyàn Chinedu Gbadebo Rhodes-Vivour, òun náà yóò lu ẹgbẹ́ òṣèlú APC, pàápàá gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú tó fẹ́ jọ figagbága. Ṣá o, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ láti ìgbà tí ètò ìdìbò ọ̀hún ti wáyé. Bẹ́ẹ̀ ni Peter Obi àti Chinedu Gbadebo Rhodes-Vivour, wọ́n ti kúrò ní ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tó ti ń lọ, wọ́n ti fẹ́ kúrò ní ẹgbẹ́ náà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress, NDC. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó kọjá ìní Chinedu Gbadebo Rhodes-Vivour tí àwọn ìdílé ẹ̀ tí wọ́n wá láti àgbè Lagos Island ni ó máa ṣàbẹ̀wò sí agbègbè Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn lọ́dọ̀ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láti ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí Ọbásanjọ́ àti láti gba ìmọ̀ràn lórí ìdìbò tó ń bọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ọbásanjọ́ ó fún Chinedu ní oríṣiríṣi ìmọ̀ràn lórí bí ó ṣe ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Èkó láti di gómìnà. Bẹ́ẹ̀ la gbọ́ pé ó tún ṣe àdúrà fún ọkùnrin náà fún ètò ìdìbò ọdún tó ń bọ̀. Fúnra Chinedu Gbadebo Rhodes-Vivour ìwọ̀n ló wá lọ gbé ọ̀rọ̀ yìí sí orí ẹ̀rọ ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sì jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun kẹ́kọ̀ọ́, òun sì rí ọgbọ́n púpọ̀ nínú ìpàdé tó ń bá ẹbọrọ Òwu ṣe, àti pé òun tún gba àdúrà lẹ́nu ẹ̀ gidigidi.